Ẹ káàsán, bàbá wa. A dúpẹ́ tí a tún láǹfààní àti rí yín. A máa rí yín ní lóòrèkóòrè.
Ẹ ṣé.
A ní láti máa béèrè orúkọ yín. Ẹni bá ti ń rí àwòrán yín, wọ́n ti mọ ẹni tó ń bá wa sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, nítorí pé a ti ń ṣe Easter látijọ́ Friday títí di èní Monday tó ń pè ní Easter Monday.
Àti gbogbo ọmọ Oòduà lóko lómi ní Nàìjíríà, ní Benin Republic, ní Togo, ní gbogbo ìlú tó wà lágbàáyé, more than 170 countries. Mo kí gbogbo yín pé ẹ kú ọdún o, ẹ kú ọdún Easter yìí o. Ó bá wa ní ire, tí ọdún tó ń bọ̀ náà tún bá wa ní dáadáa o. Mo kí yín o. Ọdún tó ń bọ̀, lágbára Ọlọ́run, inú orílẹ̀-èdè tiwa ló máa bá wa o. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. Mo kí gbogbo yín o. Ẹ ká àtijọ́ o. Ẹ kú iṣẹ́ ń bí gbogbo ibi tẹ́ ẹ wà o. Ọlọ́run á máa bùkún yín o. Tọmọtọmọ, Ọlọ́run á máa bùkún yín o. Ẹ kú iṣẹ́ náà. Right.
A ní ìbéèrè tó pọ̀ tá a fẹ́ béèrè ni pé a ti ń gbóhùn yín ní òrèkóòrè tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lórí Zoom, lórí íńtánẹ́ẹ̀tì, a tún rí yín ní lórí ìjókòó nígbà. N tí a fẹ́ mọ̀ ni pé níbo la báṣẹ́ dé, níbo là ń lọ, ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé àsíá wa, ẹ bá wa ṣe àlàyé ẹ̀ fún àǹfààní àwọn tí wọ́n máa gbọ́ n tí ẹ fẹ́ fi ohùn yẹn sílẹ̀ fún wa.
Iṣẹ́ tí ń lọ dáadáa, Ọlọ́run fúnra rẹ̀ lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe. Kì í ṣe ibi tí alágbára mọ níṣẹ́ náà ń lọ dé mọ́, ó ń kọjá ibẹ̀ lọ. Ìyẹn jẹ́ kọ́kàn wa balẹ̀ wípé Ọlọ́run lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe, Olódùmarè lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe. Ọ̀rọ̀ tí àsíá, mo gbọ́ pé àwọn ọmọ ẹ̀ ń dá béèrè lọ́wọ́ ara yín, ṣé àsíá eléyìí tá wà kan, ìkan wà, mìíràn tún wà. Ẹ jẹ́ kí n sọ ní ṣókí. Nígbà tá a bẹ̀rẹ̀ ní Èṣì, a ṣe àsíá kan, a lọ gbé fún àwọn UNPO pé àsíá wa nìyẹn. Àsíá wa temporary lè nìyẹn ní àsìkò yìí. Àsíá tá a sì ń lò ńgbà tá à ń ja ogun ọ̀rọ̀ self determination lọ́wọ́ nìyẹn. Ńgbà tó Ọlọ́run bá ṣe tí a bá lè sọ pé a máa dẹ̀ parí ìjà yìí, ó máa dẹ̀ bọ́ sí i. Àá wá jókòó ńgbà yẹn, àá wá yan àwọn tó máa ṣe àwọn iṣẹ́ kan fún wa. Èkíní, kí ni irú currency wa ṣe máa rí? Èkejì, kí ni àsíá wa ṣe máa rí? Ẹ̀kẹta, coat of arms wa. Àti oríṣiríṣi bẹ́ẹ̀ wọ̀nyẹn lọ. A gbọ́dọ̀ farabalẹ̀ ká wá ṣe dáadáa ńgbà yẹn. Eléyìí tá a sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, temporary wa, ká kàn rí nǹkan lò, ká sì máa lò lọ. Ìyẹn ni kẹ́dẹ̀ jẹ́ ká respect, ká máa lò. Kó má di méjì mẹ́ta káàkiri. Torí tó bá yá, tí a bá gbé, àti gbé àsíá kan sí gbogbo iwájú gbogbo ayé through UNPO. Kó tún dọ̀la ká tún wá kọ lẹ́tà sí àbí UNPO, àbí United Nations, àbí European Union, àbí American government, àbí ká tún wá gbé àsíá mìíràn jáde. Àwọn èèyàn á máa wọn, kí ló ń ṣe àwọn ará bí gan? Èwo ni ká wá gbà? So eléyìí tí a ti bá gbé síwájú yẹn, jẹ́ ká lò, ká respect ẹ̀ báyìí. But kò sẹ́nì kankan tó lè fọwọ́ sọ̀yà pé àsíá wa, àsíá ìlú wa níjọ́ lọ́la nìyẹn. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà ẹ̀. Nǹkan tá a lè fọwọ́ sọ̀yà ńbẹ̀ ni wípé àsíá tá à ń lò lénìí nìyẹn. Tó bá, Ọlọ́run má jẹ́ kó ogun dé, tó ogun bá dé gan, àsíá tá a máa gbé síwájú wa nìyẹn for now. Totally temporary. But the time is coming when you, our young people, and you are, you know how much confidence I have in you, you will do it. Àwọn kan lára yín ti gbé fọ́tò kan ránṣẹ́ pé ìlú wọn ní 2024, gbogbo ẹ̀ has skyscrapers, wonderful streets and so on. Wow, Ọlọ́run á gbà, Ọlọ́run á gbà o, Ọlọ́run á gbà fún wa. Á ṣe é ṣe fún wa o, á ṣe é ṣe fún yín o. Èmi dúró, mò ń wojú yín o. Ọlọ́run á fún yín ṣe o. Mo wà lẹ́yìn yín. Bó ṣe jẹ́ nìyẹn.
Inú mi dùn fún gbogbo yín o, and I'm very proud of you all. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan, bàbá wa, a máa rí yín bá ọ.
Ẹ ṣé.
Thank you very much.